Ẹ káàbọ̀, ẹ̀yin wa nílé. Ibi eléyìí ní apá kejì nípa list tá ń bá lọ. Apá kìíní àti wò yẹn, ṣùgbọ́n ibi apá kejì lè a lè máa wo ọ̀pọ̀lọpọ̀ kan ní ibi báyìí, bí a ṣe lè lo àwọn nǹkan kan nínú list àti àwọn nǹkan pé ó ní agbára tá lè fi ṣe nínú list. Kí a má bàa dènà pẹnu, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Èyí tá máa kọ́kọ́ wò níbẹ̀ nísìnyí, bí a ṣe ń dá àkójọpọ̀ nọ́mbà táwọn olóyìnbo ń pè ní creating list of numbers. Gbogbo nǹkan tá a ti ń ṣe láti ẹ̀yìn wá, òun náà ni a kàn ń wo bí ọ̀rọ̀ orúkọ là ń wò ní list, ọ̀rọ̀ orúkọ òun là ń wò, àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ. Kò ṣe gbogbo náà pé ìgbà míì a máa fẹ́ iṣẹ́ pẹ̀lú nọ́mbà tó jẹ́ pé ọ̀rọ̀ nọ́mbà lásán la máa fẹ́ iṣẹ́ pẹ̀lú, àbẹ́ iṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. So báwo la ṣe ń create list of number ní kíákíá ní inú Python? Kò gbà lọ́bẹ̀ sí ní kọ ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Function kan wà tá ń pè ní range function tó lè fi create list of number. Ẹ jẹ́ fi hàn yín. Ká ní pé mo fẹ́ wo, mo lè pín pé nọ́mbà, kí n kàn tán nọ́mbà lásán nínú variable. Mo fẹ́ capital letter yìí tó mo fẹ́. So ká ní mo ní mo fẹ́ create number ní variable mi nísìnyí. So bá fẹ́ ṣe nǹkan báyìí, wàá kàn ṣe báyìí ni pé list, àbí mo fẹ́ list, wọ́n pé list type conversion ni. So ó máa change nǹkan tó bá convert, tó máa change sí list. Wàá wá ṣe báyìí, ó yá, comma, open parenthesis. So nọ́mbà wo ló fẹ́ create? O lè ní pé range. Ẹ mọ̀ pé range, mo sọ fún yín tẹ́lẹ̀ pé function tó máa fi ń wo àkójọpọ̀, tó máa ń gbé oríṣiríṣi nọ́mbà wá. Wọ́n pé nọ́mbà márùn-ún ni mo fẹ́ create, àbí pẹ̀lú nọ́mbà mẹ́fà ni mo fẹ́ create. Ó jẹ́ pé nǹkan tó máa wá báyìí ni pé ó máa create list nọ́mbà tó jẹ́ pé òdo, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, kò ní fi ẹlẹ́ẹ̀kẹfà sí. So ẹ jẹ́ n print kíní kí n fi wọ́n sí ojú àwòrán wa ohun tí ó jẹ́ ní ibi báyìí. So ẹ jẹ́ n print nọ́mbà yìí kí n fi hàn wá, kí n fi hàn ká fi hàn ara wa. So á sì máa yọ ní ìsàlẹ̀ terminal wa ní ibi báyìí. So òun ni a fẹ́ wò nísìnyí. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ìgbà míì, ṣe rí nọ́mbà yìí náà nísìnyí, a lè look through ẹ̀ náà. A lè wo nǹkan tí ó wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká wo èsì tí eléyìí máa kọ́kọ́ fún wa náà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ láti ilẹ̀. So èsì tá a kọ sí nọ́mbà yìí, ẹ pé tó fún wa ní list àwọn nọ́mbà 0, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin àti kíni àti àrún. So bá ṣe ń create list of number ní inú Python, a lè look through, a lè loop ẹ̀, a lè look through nọ́mbà yìí náà, kò sí wàhálà. So nǹkan tá à ń wò nípa a ṣe ń create list of number. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ká ṣe iṣẹ́ èyí tá fi hàn yìí ayé àgbà míì, a lè fẹ́ wo nǹkan tó wà nínú ààyè ibi tí index tá ń pè ní index, ibi tí nǹkan wà nínú Python, wà nínú kílòpẹ̀ nínú list. Gbogbo list àti ṣe tá tí mo look through list, mo kàn ń wo nǹkan tó wà nínú ẹ̀ lásán ni. Mi ò bọ̀, ṣùgbọ́n mo pé mo ṣàlàyé fún yín pé àyè àkọ́kọ́ ni èyí tó kọ́kọ́ yọ, òun ni òdo. Ẹlẹ́ẹ̀kejì, àyè kejì ní kíni? Ọ̀kan. Àyè kẹta náà ní kíni? Àyè kẹta ní èjì. So ìgbà míì o máa fẹ́ ṣe àfihàn àwọn àyè yìí náà tó bá look through list of ọ̀nà of ọ̀nà tó bá look list of orúkọ àbí nọ́mbà. Ẹ jẹ́ kí n ṣe àfihàn nǹkan tí mò ń sọ, kí n ṣe àfihàn ẹ̀ fún yín. Ká ní pé mo ní àwọn, mo lè sọ pé àwọn ọ̀rọ̀, mo kò ní àwọn ọ̀rọ̀, so mo lè sọ ní variable tó bá wù mí. Ká ní àwọn, mo create àwọn list, ká ní àkọ́kọ́ mo lè ní orúkọ ẹ̀ jẹ́ Adé. Ẹlẹ́ẹ̀kejì ń jẹ́ Chinedu. Ẹlẹ́ẹ̀kẹta ń jẹ́, ká ní ẹlẹ́ẹ̀kẹta ń jẹ́ Zulum. Ká ní mo lè sọ pé ẹlẹ́ẹ̀kẹrin, mo lè ní pé ká ní kò fi ordinary ẹ̀fà síbẹ̀ kó jẹ́ tó jẹ́ nọ́mbà. So mo máa fẹ́ wo àyè tí nǹkan kan ni wọ́n wà. Àyè eléyìí ní òdo, àyè eléyìí ní èjì, àyè eléyìí ní ẹ̀ta, àyè eléyìí ẹ̀rin. So mo fẹ́ print wọn náà, mo fẹ́ fi àfihàn, fẹ́ fi wọ́n ní ojú ẹ̀rọ mi. So nǹkan tí màá ṣe lélẹ̀, màá kàn ní màá look through ẹ̀ náà ni. Ṣùgbọ́n ó ní function kan tá máa lò tá ń pè ní enumerate function. So mo lè ní for, ọ̀nà pa ṣe ń loop náà ni for, mo lè sọ pé lẹ́yìn pé ní ọ̀rọ̀, kò sí nǹkan tó lè name ẹ̀, ọ̀rọ̀ nínú kíni, nínú enumerate máa wà nígbà nísìnyí. So enumerate function yìí ló la máa lò. So a máa open parenthesis, so a máa fi àwọn ọ̀rọ̀ síbẹ̀, torí àwọn ọ̀rọ̀ yìí ni ó máa look through, ó máa wo inú wọn fún.
Wa gẹ́gẹ́ bí mo ṣàlàyé nípa tí mo tá ṣàlàyé nípa looping ní inú Python. So kí ni mo fẹ́ ṣe nísìn? Ok, mo fẹ́ print, ẹ jẹ́ print àwọn ọ̀rọ̀ yìí, kí n fi nǹkan tí ó wà níbẹ̀ kí n fi hàn yín. So kí n print ọ̀rọ̀ yìí. So ẹ jẹ́ kí n ṣàfihàn àwọn nǹkan nípa nǹkan tí answer yìí jẹ́ ní ojú ẹ̀rọ terminal wa ní ibi báyìí. So ó máa print. Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé kíní ó máa ṣàfihàn àwọn nǹkan tá à ń pè ní tuple. Tuple náà ni tuple náà wọ́n ṣe máa ṣe bí list, ṣùgbọ́n nǹkan tó wà pẹ̀lú tuple ni pé tuple ò ní kí ló kọ ẹ̀, kò ní kò lè yí nǹkan tó wà ní tuple, ò lè yí padà, tó dàbí string náà. So nǹkan tó wà pẹ̀lú tuple nìyẹn. Ṣùgbọ́n bí list item náà, nǹkan tó lè ṣe lórí list náà ló lè ṣe nínú kí nínú tuple. Ṣùgbọ́n nǹkan tó wà ní tuple ni pé o ò lè ṣe kí ni, o lè yí nǹkan tó wà nínú wọn padà. Tó bá ti create wọn, ti ṣe kí ni, o ti create wọn nìyẹn. So nǹkan tó wà níbẹ̀ ni, ẹ jẹ́ ká wo èsì tí kíní máa fún wa ní ibi báyìí gẹ́gẹ́ bí èsì nǹkan tí a kọ sí ibi báyìí. So eléyìí là ń pè ní pé getting the list, getting the index and what and the value of a what of a list item. So nípa yẹn nìyẹn. So a máa rí èsì ẹ̀ ní ìsàlẹ̀ yìí báyìí. Kí ni ìfẹ́ máa tún slow sí i, ṣùgbọ́n bá ti fẹ́ máa slow nísìnyí, mo máa pa terminal yẹn, máa tún restart again. So ẹ jẹ́ ká má bàa dọ́gba wa ní àsìkò, torí pé ìyẹn máa fún wa ní èsì nǹkan tí a ṣe tán. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta nǹkan tó fẹ́ wò nísìnyí ni pé kí là ń pè ní list comprehension. So list comprehension pé ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ọ̀rọ̀ tí mo kọ síbí ní list comprehension, ó ti ọ̀rọ̀ yóò ti ọ̀nà code ó ti gùn jù, ó lè shorten ẹ̀, ó lè ṣàfihàn lórí ìlà kan péré, kó dẹ̀ ṣe nǹkan owó tó bá fẹ́ ṣe. Ká ní sìn pé mo fẹ́ multiply number, mo fẹ́ multiply, mo create number, mo create list of number, mo wá fẹ́ find a square each number. Ó sì ní pé, ká ní pé mo create number yìí, number tó wà ní báyìí, mo create ẹ̀, mo wá fẹ́ wá square number yìí, square number yìí, square number yìí, square number, square number, square number yìí. Normally màá ní pé for number in range of something, print number raised power two. Ṣùgbọ́n àkọ́ bẹ́ẹ̀ yẹn, ọ̀nà ó ti ọ̀nà ẹ̀ ó ti code yẹn ti gùn jù. So o lè ṣe code yẹn, o lè jẹ́ kó ṣe kí ni, kó kéré. Òun là ń pè ní list comprehension. Ẹ jẹ́ n fi nǹkan tí mo sọ kí n fi hàn yín níbí báyìí. Ṣé nǹkan tí mo sọ nísìnyí, àkọ́kọ́ yìí tá a ṣe níbí báyìí, ṣe pé index ẹ̀ lélẹ̀, òdo àkọ́kọ́, orúkọ value tó wà níbẹ̀ ládé ẹlẹ́ẹ̀kínní, ọ̀kan tí index wà ní, ẹ pé àyè tí Chinedu wà nínú memory wà ní kíni, àyè àkọ́kọ́ eléyìí ní àyè kíni nínú list item, àyè tí wọ́n wà, àyè òdo lélẹ̀, àyè àkọ́kọ́ ní one eléyìí, àyè kejì, àyè kẹta. Ṣùgbọ́n gbà mí náà o lè fẹ́ print kó jẹ́ pé ọ̀rọ̀ nìkan, àyè nìkan ni mo fẹ́ print, mo print nǹkan value tó wà nínú ẹ̀. So mo lè change ẹ̀ nígbà yìí kí n ṣe pé ní mo lè ṣe pé kò yẹ ọmọ pé eléyìí jẹ́ tá a bá ń wo nínú kí n ta ṣe ń bẹ̀rẹ̀ nísìnyí náà, àyè náà làwọn náà nísìnyí. Eléyìí jẹ́ àyè òdo, àyè àkọ́kọ́, àyè òdo, àyè àkọ́kọ́, àyè òdo. So mo lè get èyí tó jẹ́ nọ́mbà yìí nìkan, index yìí nìkan bẹ́ẹ̀. So màá kọ́ pass ẹ̀ sí báyìí ni, màá ẹ mọ̀ pé màá fi máa access àyè nínú list. A lè ṣe kíni àbí nínú tuple, a kọ́ ṣe báyìí, a lè ṣe kíni, a fi òdo síbẹ̀ láti alákọ̀ọ́kọ́ ni mo fẹ́ rí, mo fẹ́ rí value yìí. So ẹ jẹ́ kí n wọ́n ní náà kí n ṣe àfihàn rẹ̀ fún yín, ohun tí ó máa fún wa ní ìsàlẹ̀ terminal wa ní ibí báyìí. So bí mo ṣe ń bá ọ̀rọ̀ wa lọ, jẹ́ ká wo list comprehension ní ibí báyìí, bí a ṣe lè lo list comprehension. Ká ní pé mo dá nọ́mbà kalẹ̀, mo lè ní pé ok, mo lè ní a jẹ́ ká kọ́kọ́ lọ orúkọ náà, a máa lo nọ́mbà náà, kò sí nǹkan tó lè ṣe pé nǹkan tí mo sọ lè ṣe òdo, ení, èjì àti ìkíni àti ẹ̀ta. O lè kó wọn sínú list náà, kò sí wàhálà. So ká ní pé mo create àwọn orúkọ names, ok. So nǹkan tó wà níbẹ̀ ni pé ṣé list comprehension àkọ́kọ́ ṣe báyìí. So o fẹ́ look through àwọn orúkọ kan, mo lè ní for name in kíni àwọn orúkọ tí mo fẹ́ look through lélẹ̀. So mo fẹ́ look through kí ló pẹ́, mo fẹ́ look through Adé. Mo fẹ́ wo nǹkan tó wà ní Adé, mo fẹ́ fa àfihàn Adé. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ lo, ká ní mo fẹ́ lo Bọ́lá. Mo fẹ́ dárúkọ tó pọ̀ jù nígbà yìí. Ẹlẹ́ẹ̀kẹta, ká ní mo fẹ́ lo bóyá ní Amaka ni mo fẹ́ lò níbí báyìí nísìnyí. So kí ni mo fẹ́ ṣe pẹ̀lú àwọn nǹkan tí mo loop yìí? So ibi báyìí ni màá kọ wọ́n sí. Kí ló fẹ́ ṣe ń bẹ̀? Ok, mo fẹ́ sọ wọ́n di capital letter.
So mo lè ní name dot kí dot what? Kí ni mo fẹ́ sọ wípé capital ṣe mo pé upper ni a máa lò fún capital letter. So o lè ṣe àwọn nǹkan kan tó bá wù ẹ́ pẹ̀lú kíní, kò sí wàhálà ńbẹ. So nǹkan tí màá ṣe lélẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ni pé ẹ jẹ́ kí n wá print, ẹ jẹ́ print kíní kí n ṣe àfihàn sí ojú terminal. Mo lè ní print, àkọ́ print kíní names mi. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ n run ni so that kẹ̀rí èsì. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí name yìí, òun ló ti gba, òun ni mo sọ pé òun ó mú variable, ó loop wa kíni, ó loop orúkọ Adé, Bọ́lá, Amaka, wá fi sínú new variable tá à ń pè ní name. So wọ́n á sọ nípa ìgbà tó ṣe pé ó ti yọ Adé, Bọ́lá, Amaka, kí ló wá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ sọ wọ́n di capital letter. Nígbà pé ní list comprehension, àwọn kíní máa wà in handy, ṣùgbọ́n ó dẹ̀ máa kí ni ó lè rí nínú àwọn code ẹlòmíì, má jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún ẹ tó bá rí wọn. So nǹkan tó máa lò náà, lè lò fún nọ́mbà náà. Tó bá ní pé nọ́mbà, ká ní pé mo fẹ́ multiply àwọn nọ́mbà papọ̀ ilé kan, ẹ jẹ́ kí èsì nǹkan tá a ṣe tán ìsìn kó ṣàfihàn fún wa. Ẹ máa rí capital letter Adé, Bọ́lá, capital letter àti kíni àti Amaka, pé àwọn nọ́mbà, àwọn list yìí, fi wọ́n sínú name. So tó bá ti wá jẹ́ sínú, kí ni o fẹ́ ṣe pẹ̀lú wọn? Mo ṣe kí ni? Mo fẹ́ sọ wọ́n di capital letter. Ẹ̀mí pàdé lè ṣe kí ni báyìí tá a bá loop pẹ̀lú ẹyọ kọ̀ọ̀kan náà. So eléyìí là ń pè ní list comprehension. O lè lo nọ́mbà náà, kò sí yàtọ̀ náà tó bá lo ṣe tó bá fi nọ́mbà ṣe àwọn kíní. So máa tí lè bá ṣe tán nísìnyí, máa kọ nọ́mbà náà síbẹ̀, máa kọ́ tá lè ṣe pẹ̀lú nọ́mbà. So nǹkan tá ń pè ní list comprehension nìyẹn. So nǹkan tí mo fẹ́ ká tún wá wò nínú list náà ni là ń pè ní kí ló pẹ́, sorting. Tó nígbà míì o lè kọ àwọn ọ̀rọ̀ orúkọ rẹpẹtẹ àbí kó kọ nọ́mbà, kó wá ní pé o fẹ́ ṣe kí ni, o fẹ́ sort wọn pé o fẹ́ bẹ̀rẹ̀ láti kékeré dórí níńlá àbí láti orí níńlá débi kíni, débi kékeré. So ọ̀nà méjì la lè gbà sort nínú Python. A lè ṣe kíni, a lè lo, there is what we call permanent sorting and temporary sorting. So màá fi àfihàn yìí, màá fi wọ̀nyí ní ibi báyìí bá ṣe lè lo méjèèjì àti bí méjèèjì ṣe wúlò sí. Ẹ jẹ́ kí ilé kọ́kọ́ ṣe kíni, kó ṣe àfihàn fún wa. Ó ti ń sáré nísìnyí. So tó bá ti ṣàfihàn, kò sí wàhálà, a máa move lọ sí sort àti bá ṣe máa ń lo, bá ṣe lè bẹ̀rẹ̀ sí ní kọ nọ́mbà àbí orúkọ láti kékeré dóbi ńlá àbí láti ńlá dé kékeré, àbí náà mo pé lẹ́tà nísìnyí àti A B D ló ti bẹ̀rẹ̀. So ìgbà mìíràn nípa mo bẹ̀rẹ̀ láti A B D, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ìgbẹ̀yìn yẹn lórí àkọ́kọ́. So lè yẹn náà ni mo lè lo nǹkan báyìí. Àwọn sort dẹ̀ máa kò sí bóyá máa ṣe, a máa lò nínú Python ní ìlò, a máa lò nínú programming. Torí nígbà míì wàá kọ àwọn nọ́mbà sí, wàá kọ́ kọ nọ́mbà, just lot of number, wàá kọ́ kọ sínú list ẹ̀, wàá ní okay, nọ́mbà nǹkan báyìí. Bẹ̀ ṣe rí nǹkan tí mo sọ nísìnyí. Ó ṣe wọ́n ní ṣe rí nǹkan sọ pé ó sọ pé Adé capital letter, Bọ́lá àti kìíní Amaka. So list comprehension ilé. So lè lò fún nọ́mbà náà. Ká ní pé mo fẹ́ lò fún nọ́mbà nísìnyí, màá kọ́ ṣe kíni sí ibà ni. Mo mọ̀ pé nọ́mbà ò lè sí nínú kí ló pẹ̀ nínú, kò lè wà nínú. So ẹ jẹ́ kí n yọ àwọn ilé, kí n fi nọ́mbà síbẹ̀. So o lè lo nọ́mbà dot upper, ẹ mọ̀ pé name dot upper, torí pé string nìkan lè lo method yẹn fún, lè lo kíní yẹn fún. Ó lè jẹ́ èjì, ó lè jẹ́ kíni, ẹ kò lè fi ẹ̀rin síbi. So mo fẹ́ wá square wọn, that is square of one, square of two, square of four. Square jẹ́ pé ení times ení, èjì times èjì, ẹ̀rin times ẹ̀rin, nǹkan tó wà níbẹ̀. So lè máa jẹ́ ení, lè máa jẹ́ ẹ̀rin, lè máa jẹ́ 16. So nǹkan tó wà níbẹ̀, so a máa lo kí làwọn nọ́mbà yẹn máa lo kí ni ní, so name. So bá fẹ́ ṣe nǹkan, máa ní name time raised to power two, àbí máa kọ́ ṣe báyìí ní time times two. So nǹkan tó ń sọ nísìnyí pé square wọn wá fi sọ wọn nínú name. So nǹkan kan náà ni, kò sí nǹkan tó lè fi list comprehension náà ṣe. So ẹ jẹ́ ká wá lọ síbi sort àti sorted method ní inú Python. So ibà ni mo fẹ́ kan tó láti wo àwọn eléyìí. So ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ kí n yọ eléyìí kúrò ní ibi báyìí. So ká bẹ̀rẹ̀ sort àti sorted method wa. So nǹkan tá à ń sọ nísìnyí ni pé so sort and sorted. Now ká ní pé mo dá list àwọn ọ̀rọ̀ orúkọ níbí báyìí, ká ní mo lè ní okay o, names equals to, ká ní mo ní, àbí mo lè ní numbers.
Jẹ́ n lo names, kò sí wàhálà, kò sí ìta lè lọ bẹ́ẹ̀. Equals to, ẹ jẹ́ n lo nǹkan tó wà níbí báyìí. So mo fẹ́ dára láàmú ká lè tún máa copy ẹ̀ nísìnyí. Ẹ jẹ́ n copy nǹkan tó wà níbí. Mo copy paste ẹ̀ ní. So bí báyìí máa wá, kó open, máa paste ẹ̀ síbẹ̀. So àwọn orúkọ líle. So mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ sort àwọn orúkọ yìí. Sort ni pé mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ bẹ̀rẹ̀ láti bó ṣe wà yìí, wọ́n tí wà. Jẹ́ kí n fi ìmí tó jẹ́ ká ní mo fi BC sí, BC àti ẹlẹ́ẹ̀, mo lè fi D Olú sí, D Olú. Now nǹkan tó wà níbí nísìnyí, mo fẹ́ sort ẹ̀. Tí mo bá fẹ́ sort ẹ̀ nísìnyí pé A á máa ṣíwájú, B ló yẹ kó tẹ̀lé, after B, B á kan C, á kan D, á lè wá kan kí ni Z tó wù ló láti níbí báyìí. So báwo la ṣe lè sort kíní? So ọ̀nà méjì la lè lò. So mo lè sọ pé mo lè lo method náà la pè ní method ni ta lè lò nínú kí ló pè nínú Python náà ni fún list. So máa pè names dot sort, torí method ni. So àwa lè ṣe kí ni? Ẹ jẹ́ ká print orúkọ àwọn bí ó ti sort ẹ̀ fún wa. So ẹ lè ṣe kí ni? Ẹ print ẹ̀. So print, jẹ́ kí n print names nísìnyí, kí n ṣe àfihàn sí ojú ẹ̀rọ wa. So ẹ jẹ́ kí n, mo fẹ́ jẹ́ káwọn ilé kó tún print mọ́ torí nípa parí iṣẹ́ lórí àwọn eléyìí níbí báyìí. So ẹ jẹ́ kí n yọ wọ́n kúrò níbí báyìí. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta, last one yìí, mo fẹ́ ṣàfihàn ẹ̀ ní ojú terminal níbí báyìí. So ẹ máa mọ nǹkan tí mò ń sọ níbí báyìí. So tí bá ti ṣàfihàn ẹ̀, màá yọ òun náà kúrò níbẹ̀. So that kí ni mo ní máa gbà wá ní àsìkò púpọ̀ bá láti run gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. So but tá ń load fún name name. Àmọ́ èkejì dẹ̀ rí nísìnyí pé ká ní nísìnyí mo fẹ́ reverse, ká ní pé mo tún dá ọ̀rọ̀ mi lẹ̀, mo lè ní kí ni ọ̀rọ̀, jẹ́ kí n ṣe pé ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ nọ́mbà. Ẹ jẹ́ kí n lo nọ́mbà yìí báyìí kí n fi àfihàn méjì yàtọ̀ fún nọ́mbà. Equals to, wọ́n ní àwọn nọ́mbà tí mo wà níbẹ̀ ni a ní ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá àti kíni àti, let's say ọ̀kan. So mo máa fẹ́ sort eléyìí náà, so mo lè lo sorted method náà. So màá kọ́ wá ibí báyìí ni. Màá kọ́ sọ ní kíni, kíni màá sọ, màá ní nọ́mbà, nọ́mbà kí ló fẹ́ ṣe, mo fẹ́ sort wọn. So ẹ jẹ́ kí n lo ti temporary yẹn lélẹ̀. Ẹ jẹ́ kí n lo temporary yẹn kí lè mọ ìyàtọ̀ láàárín méjèèjì nísìnyí. So màá kọ́ lórí báyìí, màá ní, mo lè ní print sorted, kí ni mo fẹ́ ṣe, kí ni number, that is the same thing pé number. Mo fẹ́ ṣàfihàn kan fún yín, ẹ tún wá ṣe kí ni, kí n tún print number, print number. So nǹkan tí mo kù tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe nǹkan fẹ́ fi kí n rìn. So ká ní bíbáyìí nísìnyí, nǹkan tí mẹ́ta máa fún wa, fẹ́ ṣàfihàn yín. Ká ní mo copy lé lọ sí bíbáyìí, Control V. Ẹ jẹ́ kí n fi ìlà kan sí àárín wọn, so ẹ máa mọ ìyàtọ̀ tó wà nínú nǹkan tí mo ṣe tán nísìnyí. So ẹ má bínú, kò fẹ́ jẹ́ kí n má gbà wá ní àsìkò púpọ̀ ní, so that kò ní gbà wá ní time tó máa fún wa ní sí bíbáyìí náà. Mo kò fẹ́ fi àyè lẹ̀ sí àárín wọn. New line ṣe nǹkan tó jẹ́ bàbàrà, mo kò fẹ́ fi àyè lẹ̀ láàárín answer tó wà níbí báyìí àti answer tó wà níbí àti answer tó wà níbí báyìí. So àkọ́kọ́ náà, so ẹ jẹ́ ká wo nǹkan tí ẹ jẹ́ kí n gbà tí mo ti ta ti lórí iṣẹ́ yín pé nǹkan tí mo sọ lélẹ̀ ṣe answer tó fún wa ní eré. Ọ̀nà àkọ́kọ́, one times one, one, èjì pẹ̀lú èjì ó fún wa ní ẹ̀rin, ẹ̀rin pẹ̀lú ẹ̀rin, four times four fún wa ní 16. So nǹkan tá ń pè ní list comprehension nínú Python. Ìwọ náà lè try ẹ̀ tó mo ṣe máa ṣe exercise lórí àwọn gbogbo nǹkan tá a ṣe lórí list yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká run nílé ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ terminal wa ní ibi báyìí. Àkọ́kọ́, ṣe rí name dot sort yìí, ó máa sort àwọn name yìí, ó máa bẹ̀rẹ̀ láti kíní A, ọ̀rọ̀ kíní B, Deolu, B, after B a máa kan C, Chinedu àti Deolu. So print names, ẹ máa rí answer yìí. Ṣùgbọ́n nǹkan tó wà pẹ̀lú sort eléyìí ni pé ó ti temporary sort ẹ̀ ni, permanent. Ó ti dá àwọn ọ̀rọ̀ yìí, ó ti sọ wọ́n di in order.
So tó bá sì print orúkọ yìí, àwọn orúkọ yìí kò lè fún ẹ ní eléyìí mọ́ padà mọ́. Ó ti máa èyí tó sort inú wọn padà, òun ló wá jẹ́ your new list item. Ṣó yé yín bẹ́ẹ̀ nísìnyí? So kò lè padà fún yín ní eléyìí mọ́. Ṣùgbọ́n ti sorted yìí, àkọ́kọ́ náà ó máa sort ẹ̀ nù, print sorted, ó máa sort pé èyí ló máa ṣíwájú, ẹ̀jọ ló tẹ̀lé, ẹ̀sán ló tẹ̀lé, ìjà ní ẹ̀wà. Ṣùgbọ́n àkọ́kọ́ temporary sorting ni ó máa print yẹn. But tó bá tó wá print number yẹn, eléyìí ló sì máa, ó máa tòkè yìí ló máa padà gbé fún ẹ. Ó kọ̀ sort ẹ̀ temporary ni. Tó bá yẹ pé names yìí nísìnyí, so ẹ jẹ́ ká wo names yìí nísìnyí. Ṣe rí nǹkan nísìnyí, nǹkan tí mo sọ lélẹ̀, ó ṣe ń wọ́n nísàlẹ̀. Ṣé nǹkan tí mo sọ nísìnyí, ṣe rí Adé pé ó sort ẹ̀ ní normal Adébísí, Chinedu àkọ́kọ́. So ó ti sort ẹ̀ permanently. Nígbà tí mo tún print number yẹn, tí mo print sort yẹn pé àwọn ti sọ di àwọn kan báyìí ní order. Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, ó bẹ̀rẹ̀ láti kí ni? Ṣe rí àkọ́kọ́ ení, ó sort ẹ̀ nígbà ení, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ìgbà tí mo tún wá print ẹ̀, ó kọ̀ temporary sort ẹ̀ ni. So nọ́mbà yẹn sì jẹ́ nọ́mbà yẹn, nǹkan tí mo kọ sí ìbàdàn ló sì jẹ́ nǹkan náà. So ó sì òun ni ó wà nígbà yìí, ẹni pé nọ́mbà ló padà fún wa nígbà yìí. Eléyìí ní temporary òun lélẹ̀. Ṣùgbọ́n eléyìí alákọ̀ọ́kọ́ ó máa sort permanently, that is, this is your new list. But eléyìí ó sì máa fún ẹ ní méjì pé èyí tó sort lélẹ́yìí pẹ̀lú on your first list. So ẹlẹ́kẹta yìí nísìnyí, ẹ jẹ́ fi nǹkan wọ̀nyí nísìnyí. Mo lè sọ pé reverse, mo lè pass kí ló kẹ́ argument yìí báyìí. Mo lè ní reverse equals to true. Kí ni mo sọ yìí báyìí pé reverse pé tó máa wá sọ pé ní reverse pé ká bẹ̀rẹ̀ nǹkan láti ẹ̀yìn là ń pè ní reverse. So nǹkan tó wà bẹ́ẹ̀ nísìnyí pé nǹkan tí ilé máa run fún wa, ẹ jẹ́ kí n gbà tí mo ṣàlàyé àwọn ilé, ẹ jẹ́ kí n yọ àwọn ilé kúrò ní báyìí. So mo fẹ́ jẹ́ kí terminal yẹn kó overload jù, so that kò ní kí ni wọ́n máa kò ní gbà wá ní àsìkò láti run. Ẹ jẹ́ kí n yọ ilé náà. So that nǹkan tí mo ṣàlàyé fún ti yé yín yékéyéké. So tí n bá mo wá lè ṣe kí n, ẹ jẹ́ kí n run ilé, kí n ṣe àfihàn ní ojú terminal wa. So ilé nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé ó máa fún wa lẹ́rọ̀ torí pé à kọ́ àní names àfẹ́. So names lélẹ̀. So names lélẹ̀, ẹ jẹ́ kí n ṣe kí ni, ó máa fún wa ní error ní ìgbà tí mo run ẹ̀ kò sí orúkọ ló bẹ̀rẹ̀ sí ní run kíní. Ẹ jẹ́ kí n tún run ní ibi báyìí. So ó jẹ́ kó answer máa fún wa ní answer wa ní ìsàlẹ̀. So nǹkan tá à ń pè ní sort lélẹ̀. Ṣùgbọ́n máa ti wá wo nǹkan mẹ́ta láti wọ́n sìn. So a ti wo bó ṣe ń sort, list comprehension àti bó dẹ̀ ṣe kékeré ni bó ṣe máa ń lo enumerate, bó ṣe máa ń get àyè tí nọ́mbà wà nínú, àyè tí nǹkan wà nínú kí ló pẹ́, nínú loop àbí nínú tá bá loop through àwọn nǹkan wa, nǹkan tá a kó jọ papọ̀ sí àyè kan. Nǹkan tá a máa wò nísìnyí ni pé nǹkan tó ń pè ní list unpacking. Kí list unpacking yìí ó wúlò púpọ̀. Bí mo ṣe kọ́ yín ní variable unpacking, ní a lè pín variable tó yẹ pé a máa wá assign ní oríṣiríṣi variable, a lè pín, sorry, a lè pín string, a máa assign ní oríṣiríṣi àwọn string tá a pín yẹn, a máa assign ní variable sí nǹkan kan nínú wọn. A lè ṣe náà ní list. Ẹ jẹ́ kí n ṣe àfihàn ẹ̀ fún yín. Ká ní pé mo ní àwọn nọ́mbà. Ká ní mo ní pé nọ́mbà tí mo ní làwọn lè nọ́mbà, list of number tí mo ní ni mo ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, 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 ẹ̀jọ. Ká ní àwọn nọ́mbà tí mo ní lélẹ̀. So ẹ jẹ́ n wo ẹ̀jọ. Now nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé mo kàn fẹ́ gba eléyìí, èjì yìí àti ẹ̀ta yìí, ìyókù mo fẹ́ kó wọn sínú another variable. Ẹ̀rin, àrún, ẹ̀fà, èjì, ẹ̀jọ àti ẹ̀jọ, àwọn eléyìí mo fẹ́ kó wọn sí àyè kan. Mo fẹ́ kó eléyìí náà sí àyè kan, mo fẹ́ eléyìí náà sí àyè kan. So báwo la ṣe lè ṣe kíní nǹkan tá ń lò, nǹkan tá máa pè ní list unpacking lélẹ̀. So mo lè wá ṣe pé màá declare variable tó jẹ́. So àkọ́kọ́ mo lè ní pé mo lè ní first, àbí má lè first torí Yorùbá la fi ń bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, àkọ́kọ́ lélẹ̀, comma, ìkejì, ìkejì, comma. So èyí tó kù mo fẹ́ kó wọn sínú variable. So màá lo nǹkan tó ń pè ní asterisk. Èyí tó kù, èyí tó kù. So ṣe rí nǹkan tó máa ṣe pé àkọ́kọ́ yìí máa mú two, yìí máa fi sí báyìí. Ìkejì yìí máa mú three, ó máa mú three, máa fi sí báyìí. Ṣe rí àwọn èyí tó kù láti four dé orí ẹ̀jọ àti ẹ̀jọ yìí, ó máa kó wọn sínú èyí tó kù. Torí mo ṣe àṣewájú lè mo fi star síwájú. So níbo la fẹ́, kí la fẹ́ lò fún àwọn nọ́mbà yìí? Torí nọ́mbà yìí ni variable tó di àwọn nọ́mbà yìí mú. So Mo wá lè ṣe kíni, mo lè wá lè kíni, mo lè print. Ẹ jẹ́ kí n print àwọn, kí n ṣàfihàn àwọn nǹkan kan. So àkọ́kọ́ print, kí ló pé kí n máa print kí ni àkọ́kọ́, àkọ́kọ́, print àkọ́kọ́. Mo ṣe kíni, kí n print kíni, ẹ jẹ́ kí n print kejì náà. Eléyìí ṣe wọ́n ní ìsàlẹ̀ rẹ̀, má bínú torí mistake tá a ṣe lẹ́ẹ̀kan yẹn lé. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ náà ló wá tún wá padà wá ṣẹlẹ̀ ń sìn. Ṣùgbọ́n kò sí bó ṣe máa jẹ́ náà, a máa wo èsì gbogbo ẹ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ jọ̀ọ́ fún mi ní àyè díẹ̀ kí ilé fi run tán. Àkọ́kọ́ lákọ̀ọ́ tó máa run ní máa fún wa ní problem torí pé mi ò declare name, mi ò declare variable, mo kàn sáré lo sort sí ni. So ó máa fún wa lẹ́wọ̀n, mo tún wá tún run again. So ìgbà tí mo tún run yẹn, ó máa fún wa ní nǹkan tí mo fẹ́, that is reverse true, bẹ̀rẹ̀ láti nọ́mbà tí láti ẹ̀yìn dórí kíni dé iwájú. So àwọn máa lè lò fún àwọn nǹkan tí wọ́n pè ní ascending and descending order of numbers nínú àgbà pé wọ́n ní àbúrò ní school o lè kọ function ọmọ JS1 tó wá ní pé sort this number in ascending order, sort it in what? In descending order. So ní tèmi láti máa pàkà má ṣe máa rọpò lórí ẹ̀, kò kó àwọn nọ́mbà yẹn sínú kíni, kó wọn sínú list. Kò bá jẹ́ 1/4 ló kọ àbí 5/6 yẹn, wàá dẹ̀ call sort method lórí ẹ̀. Tó bá jẹ́ ascending ni, kò ní fi kíni sí, kò ní fi reverse true. Tó bá jẹ́ pé descending, wàá fi reverse true. Wàá dẹ̀ get answer ẹ̀. Tíṣà kan máa yà ní pé, ah, báwo ló ṣe ṣe tó yẹ nísinsìnyí ẹ gba answer náà? Ẹ má ẹ wo ẹ fi bó ṣe wà ní ẹ kò lè yé yẹn lọ tó mi bá wọn náà gbọ́n, kò lè yé wọn nǹkan tó máa gbẹ nínú ẹ nìyẹn. So nǹkan tí mo sọ lè ṣe ni pé ó ti bẹ̀rẹ̀ láti ẹ̀yìn nísìnyí, reverse yẹn, Zulu máa kọ́kọ́ dé olú, Z ó máa wá, ó máa ṣíwájú. Tá a bá ń bẹ̀rẹ̀ láti ẹ̀yìn, ó máa kan D, ó máa kan C, ó máa kan B, àti ó máa kan kíni, A. So àti wo nípa reverse yẹn. So ẹ má jẹ́ ká tó kí n tètè ayọ̀ so that kò ní gbà wá lásìkò láti print àwọn ilé. So nǹkan tó wà níbẹ̀ ni mo fẹ́ print àkọ́kọ́. So ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ fi kíni, mo fẹ́ print ìkejì kí n fi àwọn nǹkan tó èsì tó wà nínú àwọn kíní. Ẹlẹ́ẹ̀kẹta mo fẹ́ print èyí tó kù, àbí print ṣàfihàn èyí tó kù, èyí tó kù, èyí tó kù. Má ṣe torí má lè ṣe tẹ́ báyìí nísìnyí, ó máa fún mi ní error. So ẹ jẹ́ ká run nílé, ká ṣe àfihàn ẹ̀ ní ìsàlẹ̀ terminal wa níbí báyìí. So nǹkan ẹ máa rí èsì méjèèjì. Ẹlẹ́ẹ̀kejì, ó kọjá wá pé ok, máa pé ah, mi ò need èyí tí mo need ni pé mo need eléyìí àti ẹ̀jọ yìí pẹ̀lú àwọn eléyìí. So kí ló máa ṣe nígbà yẹn? Wọ́n pé ah, àkọ́kọ́ yìí mo fẹ́ èyí tó gbẹ̀yìn. So àwọn eléyìí tó wà láàárín mo fẹ́ kó wọn sí àyè kan náà lọ́tọ̀. So o tún lè ṣe kí ni, o lè ṣe é ní ọ̀nà tó bá tún wù ẹ́. So ẹ jẹ́ kí n tún ká tún wò yẹn náà, nǹkan tí ìyẹn náà máa fún wa ní ìgbà yẹn. So mo lè jẹ́ pé báyìí mo lè wá sí ìgbà yẹn. Àkọ́kọ́ ẹ jẹ́ kí n print a new line so that àyè máa wà láàárín méjèèjì àwọn nínú èsì méjèèjì. So mo ṣe báyìí, mo lè ní pé ṣe rí the same thing tó wà níbí báyìí. Ẹ jẹ́ kí n copy ẹ̀ kí n má dà wá láàmú. So copy ẹ̀, wọ́n rí báyìí, màá kọ́ ṣe kí ni, màá kọ́ paste ẹ̀ síbí báyìí. So nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé èyí tí wàá ṣe ní àkọ́kọ́ yìí, so lè máa jẹ́ èyí tó kù ló máa rí báyìí. Èyí tó kù, èyí tó kù, èyí tó kù. So ẹlẹ́kẹta máa jẹ́ kí ló kù? Ẹlẹ́kẹta máa jẹ́ kí ni, èyí tó jẹ́ kí ni, èyí tó ṣe tó jẹ́ ìgbẹ̀yìn. So èyí tó kù. So àkọ́kọ́ lélẹ̀. So èyí tó máa jẹ́ ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn àbí ìgbẹ̀yìn. So ìgbẹ̀yìn lélẹ̀. So mo fẹ́ print ṣẹ́ rí, mo fẹ́ print, ẹ jẹ́ kí n print yìí kí n ṣàfihàn ẹ̀ fún yín. So wọ́n á print kí ni àkọ́kọ́. Ẹ jẹ́ kí n print ìgbẹ̀yìn. So kò ní bí mo ṣe ń print èyí tó kù kan. Màá kọ́ fẹ́ fi àwọn nǹkan tó print kí ni èyí tó ìgbẹ̀yìn àbí ìgbẹ̀yìn. So nǹkan tó máa ṣẹlẹ̀ náà. So ẹ ṣe nǹkan tí mo sọ nígbà yẹn pé àkọ́kọ́ yìí ni kí ni, kejì, ìkejì ni kí ni, ẹ̀ẹ́ta, òun ló wà níbí báyìí. So àwọn èyí tó kù yìí láti ibi báyìí dé ibi báyìí, òun ló kó wọn sínú èyí tó kù. Nígbà tí mo ti prefix ẹ̀ pẹ̀lú prefix ni pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú asterisk, so máa kó àwọn yòókù sínú èyí tó kù. Tó bá fi asterisk síbẹ̀ wá, error máa wà níbẹ̀. Nítorí pé ó máa mọ̀ pé variable mẹ́ta ló declare, ṣùgbọ́n nǹkan tó wà nínú báyìí, àwọn nǹkan tó wà nínú báyìí tó jẹ́ list ó ju mẹ́ta lọ. So ẹ jẹ́ ká run èyí tí mo ṣe ní ìsàlẹ̀ yìí náà, ká ṣe àfihàn ní ojú terminal wa. So nǹkan nípa kí ló pẹ́ list unpacking ni èyí tí mo ṣe tán nísìnyí. So ìgbà míì máa tún wà ní pé nínú Python tó jẹ́ pé Nǹkan tá a fẹ́ ṣe, tá a bá nípa fẹ́ sort list of tuples, nǹkan tí mo sọ ni pé kò ń ṣe gbogbo ìgbà náà ni pé nọ́mbà àwọn kéèké, nọ́mbà yìí gbòòrò sáré kọ́ fún gbòòrò, ó yá sort, ó easy fún wa báyìí. Ìgbà míì tuple máa wà níbẹ̀ nínú list item wa. A lè ní tuple bá lè ní dictionary nínú list item. So list item máa ń take oríṣiríṣi data type nínú ẹ̀. So báwo la ṣe máa sort àwọn nǹkan báyìí? Àwọn complex value làwọn lè tó jẹ́ pé ó le láti sort. Tó bá lo sort, tó bá lo method sort dot sort, kò ní fẹ́ lésì o. A máa gbìyànjú ẹ̀ wò, a máa wo nǹkan tí ó máa fún wa nínú gẹ́gẹ́ bí èsì. Ká ní pé ẹ jẹ́ kí n declare, mo sì máa clean àwọn ilé. Ká ní mo jẹ́ kí n declare, kí ló pé nǹkan ọbẹ̀. Ká ní mo lọ sọ́jà, mo dẹ̀ ra àwọn nǹkan ọbẹ̀ oríṣiríṣi. Ká ní ẹran, ata, epo. Mo á fẹ́ sort wọn pé based on pé bá mo fẹ́ yí wọn padà pé price nìkan ni mo fẹ́ jàre, mo fẹ́ rí àwọn ọ̀rọ̀ orúkọ mi. Mo pé o nìkan ló ń perform lórí ẹ̀. Ṣó yé bẹ́ẹ̀? Àbí wọ́n pé mo kàn fẹ́ sort wọn based on, mo fẹ́ sort wọn based on pé èyí tó kéré sí èyí tó ṣe kí ni, èyí tó price tó kéré sí èyí price tó ṣe kí ni, price tó kéré ló fẹ́ bẹ̀rẹ̀, èyí tó tẹ̀lé àti èyí tó tẹ̀lé ní ascending order ló fẹ́ sort price yẹn. So ẹ jẹ́ ká wo nǹkan tí èsì yìí máa jẹ́, ká wo nǹkan tí mò ń sọ ní ibí báyìí, kó má dàbí pé mo kàn ń ṣàtètò ẹnu. Mo lè ní nǹkan ọbẹ̀, nǹkan ọbẹ̀. Ẹ̀hẹn, ẹ̀yin obìnrin tí ẹ máa ń lọ sọ́jà, nǹkan ọbẹ̀ lélẹ̀ yìí o. So nǹkan ọbẹ̀ tẹ́ fẹ́ kí ni tí a fẹ́ rà lélẹ̀. Àkọ́kọ́ náà, o fẹ́ kí ni nǹkan ọbẹ̀ tó fẹ́ rà, bóyá o fẹ́ ra, á ní maggi. Maggi òun wọ́n púpọ̀ náà. Ṣé máa ká ní pack ló fẹ́ rà? Lè náà ta pack náà yín ọkùnrin, ayé ẹ̀ mọ́ pack. Ó dà pé ẹ̀hún, ṣé mo mọ ìtàn tajà, ẹ jẹ́ ká fi 200 síbẹ̀. So ẹlẹ́ẹ̀kejì ni pé ká ní nǹkan tó ti fẹ́ rà, kí ló ti fẹ́ rà? Ká ní mo fẹ́ ra epo, ẹ̀hẹn, epo, mo máa ń lo epo gan. Ká ní epo tó fẹ́ rà nísìnyí, ó dà pé epo bottle ní ti ní 700, 700. Ah, Buhari, kò sí wàhálà, àwọn abẹ́ papọ̀ náà ni. Ẹlẹ́kẹta, kí ló ti fẹ́ rà? Ká ló fẹ́ ra, kí ló fẹ́ rà o? Ah, kí ló fẹ́ rà? Ah, ìlú yìí le o, ẹ̀dùn kan, ẹ jẹ́ ká wọ ẹran náà. Ah, ẹ jẹ́ mo jẹ ẹran gbẹ̀yìn, kò sí wàhálà. Ẹran mi rà yìí, ẹran tó fẹ́ rà ní, a ní ẹran, mo lẹ́ ẹran, ẹran tí wọ́n sìn, ká ní ẹran tí mo rà ní kí mo pé ẹran ní 500 ní ẹran tí mo rà ní ìbàyìí nísìnyí. Ṣùgbọ́n nǹkan tó wà níbàyìí ni pé mo fẹ́ sort àwọn kíní ní nípa nọ́mbà. Mi ò fẹ́ lo àwọn ọ̀rọ̀ yìí bóyá kí ló pẹ̀, Maggi, ìwọ kéré, ìwọ tó pẹ̀lẹ́, èyí tó tẹ̀lé ní kíni, ẹran. Láàbò mẹ́ta yìí ó kéré, lójú tèmi ó kéré. Ẹ jẹ́ ká tún fi ẹyọ kan sí i. Ká wo èyí tó jẹ́ pé a fi lẹ́ẹ̀kan sí i. So lẹ́ẹ̀kan ni pé ẹja, ẹja, àwọn mi like ẹja gan, ẹni tó máa ń jẹ ẹja. Ah, mo sọ ẹja, kí ló kọ ẹja kejì o? Ẹja normal ẹja tá máa ń jẹ, ẹja tá máa ń sèbẹ̀. So ẹ jẹ́ kí nǹkan tí mo ṣàlàyé kó wọn, kó yá ẹ wọ́n ní, ẹja ló dárúkọ yìí o. Kò sí wàhálà, ẹ̀yin ọmọ, kí ló kọ ẹ̀, kò sí problem. So ẹ jẹ́ ká wo bá ṣe lè sort kíní. So tá bá place dot sort method lórí kíní, kò ní fún wa ní èsì tá fẹ́. A kò ṣe fún wa padà ní nǹkan tó wà bẹ́ẹ̀ ló máa padà fún wa. Ṣùgbọ́n ó ní bá ṣe lè ṣe nǹkan báyìí tá à ń pè ní, tá lè lò, tá lè ṣe nǹkan báyìí yàtọ̀ sí ká lo sort method. Nǹkan tí mò ń sọ nísìnyí ṣe pé àlàyé tá a ṣe nísìnyí, àkọ́kọ́ ni kíni, èjì, mo print èyí tó kù, ìgbẹ̀yìn ni kíni, ẹ̀jọ tẹ̀rí ní ibi báyìí. So ẹ jẹ́ kí n clean ní, kí n yọ ilé kúrò ní ojú àwòrán wa. So ẹ máa mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ibi báyìí. So ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo sọ. So ẹ jẹ́ n yọ lé, ẹ jẹ́ n yọ. So kí nǹkan tí mo sọ níbẹ̀ nísìnyí, ẹ jẹ́ ká wò, ṣé a bá fẹ́ sort kí ni nísìnyí, ó kò lè lo sort method níbẹ̀. So wàá define function. Mo ti kọ́ ní function, ṣùgbọ́n function wọn kò ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan bàbàrà. Mọ̀ọ́kàn máa sáré kọ fún yín, ṣùgbọ́n màá ṣàlàyé bí mo ṣe kọ function yẹn. Ká ní mo lè ní okay, def ni a máa fi ń ṣíwájú function, pé kan báyìí function ni. Okay, mo fẹ́ sort àbí mo lè pè ní sort item àbí pínpín wọn, ní pínpín, pínpín, pínpín. Okay, bóyá tó wà níbẹ̀ ní mo lè sọ ní ọbẹ̀, mo lè sọ ní ọbẹ̀, kò sí wàhálà. Màá ṣàlàyé nǹkan tí yẹn, má jẹ́ kó jẹ́ nǹkan tó máa bà yín ní ẹ̀rù. So màá ṣàlàyé fún yín ní return Return keywords lòun náà. Ok, return kí ni mo fẹ́, kí ni ọbẹ̀ yìí, kí ni ẹyọ kan. Ok, mo máa ṣe kí ni, màá wá bí báyìí, màá ṣàlàyé code yìí fẹ́ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa já yín ní àyà wípé kí ni ọ̀gbẹ́ni Sabitan, kí ló ń ṣe ní ibi báyìí fún wa. So màá pe nǹkan ọbẹ̀ yẹn, màá pè ní nǹkan tí mo gbà. So nǹkan ọbẹ̀, nǹkan ọbẹ̀ dot kí ni, dot sort. Mo fẹ́ sort ẹ̀. So parameter ló máa pass key, ó máa jẹ́ kí ni, ó máa jẹ́ gsq key nìkan ló máa jẹ́ key. Kí ni key wa máa jẹ́? Ó máa jẹ́ pínpín pínpín. Kí ni má jẹ́ kó bá yín lẹ́rù, máa ṣàlàyé ẹ̀ fún yín ní ọ̀kọ̀ọ̀kan. So wá lè print kí n ṣàfihàn nǹkan kí ni, nǹkan ọbẹ̀ bí ó ti sort ẹ̀ fún mi, nǹkan ọbẹ̀. Ok, now nǹkan tó ń ṣàlàyé báyìí nísìnyí ni pé ẹ jẹ́ kí n print kí ni, kí n ṣàfihàn fún yín nǹkan tó fún mi. Àkọ́kọ́, list tuple lélẹ̀, kò ń ṣe not ordinary. Tó bá jẹ́ ordinary list, kò ní ìpa ẹ̀ṣẹ̀ ń darúgbó gbogbo àwọn lè. So ó kọ̀ lè tó bá lo sort method lórí, bá lo nǹkan ọbẹ̀ dot sort, mo kọ̀ pass, mo kọ̀ dá, mo print ẹ̀ jáde, àbí mo kọ̀ pass, mo kọ̀ print ẹ̀, kò lè fún mi ní answer. Mo kọ̀ fẹ́ gbìyànjú ẹ̀ ń ṣe ni. Eléyìí mo define function, mo pe function yẹn ní pínpín. Ọbẹ̀ yìí tí mo pass variable tí mo nǹkan náà pè ní, wọ́n pè ní parameter nínú function. Ọbẹ̀ yìí òun ló take àwọn nǹkan tó wà níbí báyìí. Ó kọ̀ dàbí variable tí mo pass síbẹ̀ pé nǹkan tó pé ọbẹ̀ òwò ló jẹ́ àwọn nǹkan báyìí. So return pé a dá fún mi ní èsì ọbẹ̀ àkọ́kọ́ àti àkọ́kọ́. Mọ̀ pé nínú indexing eléyìí ni òdo ni value ẹ̀ máa wà, òdo ló máa wà. Eléyìí máa jẹ́ ọ̀kan, àti pé ọ̀kan ni mo ti fẹ́ sort ẹ̀ pẹ̀lú. Return ọbẹ̀ yìí, nǹkan tó wà níbí báyìí àkọ́kọ́ ni kọ́kọ́ kó yọ kí ni òun ni mo fẹ́ lò ẹ́ fún. Mo fẹ́ lò, mo fẹ́ ṣe kí mo fẹ́ ṣe sort ẹ̀. Àkọ́kọ́ yìí mo fẹ́ lò. Tó bá yẹ pé eléyìí ni mo pass, tó bá yẹ pé zero mo pass, mo máa lo m, e, e àti e. Ẹ mọ̀ pé kí ni gbogbo eléyìí, so e máa ṣíwájú m, gba àwọn e máa ṣíwájú m, ṣùgbọ́n nọ́mbà ló yẹ ká lò torí pé nọ́mbà yìí tè easy láti understand. So ogún, 200 leléyìí, 200, 500, má bínú, 300 ní mo mọ àwọn Yorùbá ilé, kò sí wàhálà, ó yé wa. So máa bí pa, ok, ó máa yọ 200 àbí 700, 500, 300, kó tó máa yọ ní ibi ìbáyìí nìyẹn. So mo wá ti sort ẹ̀. Àwọn pé tí bá sort ẹ̀ nísìnyí, bá ti lo sort ẹ̀, ó máa ọ̀ kíní wa ti di 200, 700, 500, 300 nínú list. So bàtí mo wá sort ẹ̀ nísìnyí pé à sort ẹ̀ fún mi, so mo wá pass ó ní torí normally àwọn náà pa method ni wọ́n máa ń gbà fún gbàtẹ́ mọ́ function yẹ kí n fi parenthesis yìí báyìí rárá ọkọ̀ pass parameter yìí kí ní answer pínpín yìí ọ̀yẹ́ pò ló fi sort ẹ̀ pass ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí key. So ó máa jẹ́ wàá print nǹkan ọbẹ̀ ṣẹ́yìn nǹkan tó fún pé Maggi 200 àbí ṣẹ́yìn pé 200 ní ẹja, èyí tó tẹ̀lé 300, èyí tó tẹ̀lé ní 500, èyí tó tẹ̀lé ní kíni 700. So bá ṣe ń sort complex item tá à ń pè ní tuple nínú list. Ṣùgbọ́n kí ní ta ṣe ń báyìí, ó máa ní ó lè fẹ́ lómi pé ah, ilé yìí ò tún wá le jù báyìí torí Ọlọ́run. Ah, gbogbo eléyìí dá gbogbo eléyìí orí mi mà tẹ̀ gbé gbogbo eléyìí. Sabitan ó ṣe kúkú ṣe ní ọ̀nà tó rọrùn fún mi. Ah, ṣe rí Python ó rọrùn gan, Python ó rọrùn gan. Gbogbo nǹkan tó ṣe ní ìbáyìí nísìnyí kò ní ìdí pé ẹ̀ṣẹ̀ ń da ẹ̀ láàmú púpọ̀. Ó ní nǹkan tá à ń pè ní anonymous function. Àmọ́ pé tá a bá pè kọ́ ní anonymous ní Yorùbá, nǹkan tí kò lóókọ ni. Ká ní pé wọ́n ní máa jẹ kán ní pé kí ló kọ ẹ̀, wọ́n máa ní ó ṣojú ẹ̀ lásán, ẹ̀wọ̀n ọdún 6. So tó bá ní àbọ̀ ọlọ́pàá bá wá pé ẹ jọ ṣé kí ni ẹ̀ ṣojú ẹ̀ bá tẹ̀ ṣe wá jẹ́ ń ṣàlàyé fún pa náà, ẹ forúkọ mi gẹ́gẹ́ bí anonymous, mi ò mọ nǹkan kan nípa kíní yìí o. Sọ pé function tí kò lórúkọ ní pé kò ní orúkọ tá a pè, ó kọ̀ bá Python wá ni. So òun la máa lóyún báyìí. Ẹ jẹ́ kí n ṣe àfihàn ẹ̀, kí n fi hàn yín. Ká ní so wàá lo kọ́ńtà pé function tá a máa lò ní Islam pé ní lambda function ni mo pè lambda, lambda. So a lè lò lórí kíní fún sorting nǹkan wa. So nǹkan tó máa ṣe ní ni pé nǹkan ọbẹ̀ yìí ni mo fẹ́ ṣe, kí ni mo fẹ́ sort àbí màá ní nǹkan ọbẹ̀, kò sí wàhálà, nǹkan ọbẹ̀, nǹkan ọbẹ̀ dot kí ni, sort. So màá pass lambda function sí báyìí. So màá nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé màá lò pé kí ni key ni màá lò, key àti key. Kí ló fẹ́ lò key o? Kí ló fẹ́ lò ní báyìí? So lambda function ni mo fẹ́ lò ní báyìí. So màá ṣe pé lambda.
Lambda, ẹ mọ̀ pé nǹkan tí mo pass ní báyìí, mo lè pass sí báyìí náà. So màá rí pé ọbẹ̀, báwo lè fẹ́ sort ẹ̀ pẹ̀lú kí ni àkọ́kọ́ ló fẹ́ lò, àbí mo jẹ́ ọbẹ̀ àkọ́kọ́, torí àkọ́kọ́ sí ẹ second one yẹn, torí tá a bá ń lo array, one ní second one yẹn. So mo lè ṣe kí ni? Mo lè ṣe kí ni? Print kí ni? Nǹkan kí ni? Nǹkan ọbẹ̀, àbí nǹkan ọbẹ̀. So ẹ jẹ́ kí n fi new line sí báyìí kí n kẹ́ rí ìyàtọ̀ láàrin nǹkan sí tó wà láàrin méjèèjì, torí kọ̀ọ̀kan náà ni méjèèjì máa fún wa. Ẹ jẹ́ kí n run ní kí ni, kí n ṣe àfihàn ẹ̀ fún yín. So lambda yìí, lambda function yìí, òun ló ti take function ta kọ sí báyìí. So o ní ìdìpọ̀ ẹ̀ ṣe ń define function wá kàn pé lambda yìí. So ọbẹ̀ òun dàbí òun ní parameter ilé. Bó ṣe lọ ní kó lo ọbẹ̀, any variable ló lo x, ló lo p, ló lo s, m, m, ẹni mo bá fẹ́ lò ní báyìí. So ọbẹ̀ yìí àkọ́kọ́ ni mo fẹ́ gbà mí báyìí, eléyìí mo fẹ́ gbà àkọ́kọ́ one tí mo sì báyìí pé normally list item bẹ̀rẹ̀ láti òdo àti ọ̀kan, kò bẹ̀rẹ̀ láti ení. So òdo lélẹ̀, ọ̀kan lélẹ̀, eléyìí ló máa lò ó pé mo fẹ́ sort ẹ̀ through, mo fẹ́ sort àwọn nǹkan ọbẹ̀ mi yìí, mo fẹ́ sort ẹ̀ through one ní 200, 500, 300, which 300 and 500. So nǹkan tí a lè fi lambda so anonymous function lélẹ̀, onígbò ẹ̀ ṣe ń yọ ẹ̀ ṣe ń define gbogbo function lé. So normally yẹ kí n yọ function yẹn, kí n yọ kò rí èsì ẹ̀, ṣùgbọ́n kò sí náà, Python náà máa ṣe kí ni o. So lambda ọbẹ̀, mo dẹ̀ lè lo x ní báyìí, mo lè lo y. So máa mọ̀ pé yàtọ̀ tó wà ní nǹkan tí mo sọ, yẹ kí n lo jẹ́ kí lè kọ́kọ́ print mi. Tó bá ti print, máa yọ kó má dàbí pé ẹ ṣì ń lo ọbẹ̀ yẹn, ṣe tún lò fún àyìnbá yìí, ẹ̀rọ ọ̀dẹ̀ ń pa fún wa, ẹ kàn ń lo ọgbọ́n àrékérekè. Náírà kò sọ pé àrékérekè. Mo lè yọ bíbá yìí, kí ni, ẹ jẹ́ kí n yọ kù, kí n tún wọ̀n ká ní mo lè yọ kí ni, mo lè yọ, mo lè fi x sí báyìí. So ẹ má bínú pé mo lo x lásán. So mo pé bí mo máa ṣe pé nǹkan tó jẹ́ pé ní tó ní ìtumọ̀ ni. So mo lè yọ x. Ẹ jẹ́ kí n yọ gbogbo àwọn eléyìí, kí n yọ mí báyìí. Ẹ má bínú, nǹkan tí mo kọ́ print, mo kọ́ print answer yẹn fún mi náà. Jẹ́ kí n yọ lé nǹkan tó ń lo lambda function yẹn lé. So mo ṣe kí ni, màá yọ print àwọn eléyìí, màá yọ kúrò ní ibẹ̀. So ẹ jẹ́ kí n so nǹkan báyìí náà, so a lè lo báyìí. So ṣe kí ni, jẹ́ kí n run again. Ẹ má bínú èsì tó máa fún yín báyìí. So nǹkan náà lò ní lambda, tá à ń fi lambda function lálẹ́ lò. This is anonymous function, function tí kò ní orúkọ. Now nǹkan tá a tún wò ni pé ẹ jẹ́ ká tún wò nǹkan tá ń pè ní map function. So map function wà fún pé ìgbà míì wà tó jẹ́ pé mo lè sọ láti lẹ́yìn pé ó lè jẹ́ iye tí wọ́n jẹ́. Ó sì wọ́n lẹ́ẹ̀kejì fún mi, ẹ jọ̀ọ́ má bínú. Ó di iye tí wọ́n jẹ́ ni mo fẹ́ wò. Mo lè fẹ́ restructure list item jẹ́ pé bóyá nígbà tó wọ́n ní pé jọ àwọn ìjọ orúkọ price ni kò fún mi darí, mo fẹ́ gbogbo eré Maggi 200, epo lẹ́nu price gbogbo ní gbogbo ẹ̀, fún mi ní price wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣó yẹ mẹ́rin nísìnyí? Ẹ pé ẹ ti restructure nǹkan tó wà ní ìbàyìí, list ta kọ sí ìbàyìí, ẹ ti padà fún pé mi ò nídìí àwọn orúkọ yìí, ọ̀rọ̀ nọ́mbà nìkan ni mo fẹ́. So o lè lo map function fún nǹkan mi. Ṣe nǹkan tí mo sọ nígbà yẹn pé ó ti padà wọn lélẹ̀, òun ló padà ṣe kí ni, padà fún wa ní Maggi, ẹja 300. So lè lambda function. So ẹ jẹ́ kí n fi nǹkan tí mo sọ nípa map function kí n fi wọ̀nyí níbí báyìí. So lè là ń pè ní lambda function. So map function ní ìbáyìí, ẹ lè kọ́ as comment sí òkè tẹ́ bá ń revise note yín. So map function, ẹ jẹ́ kí n lò. So máa ń pè ìyẹn kò sí yàtọ̀ tó wà nínú map function. Mo lè kọ kí ló kọ ẹ̀, mo lè loop through ẹ̀, kò sí kí n kọ́ normal method. Ẹ jẹ́ kí n lá normal method mi ò dá, kò dá fún pé ṣé kíní ẹ̀ wá lè ṣe ní normal method. So àkọ́kọ́ tá a bá fẹ́ ṣe normal method, mo kọ́ ní pé tá a bá kó nǹkan, a gbọ́dọ̀ kó sí ní empty list náà. Mo lè ní pé price mi báyìí, price, kí n define empty array. Nígbà pé mo ti kọ́ yín ní empty array pé mo kó gbẹ tí bá price mi nísìnyí, mo á fẹ́ kó wọn padà sínú array yìí, àbí? So mo fẹ́ lo normal traditional method láti ṣe nǹkan báyìí. So mo lè ní màá look through àwọn kíní, mo lè ní for ọbẹ̀, mo lè ní for ọbẹ̀ price. Ẹ má bínú pé mo lo price, ọbẹ̀ price nínú nǹkan ọbẹ̀, àbí in ní nǹkan ọbẹ̀. So nínú nǹkan ọbẹ̀, nínú ní nǹkan ọbẹ̀, nínú nǹkan ọbẹ̀ underscore nǹkan ọbẹ̀. So kí la fẹ́ ṣe ní báyìí? Mo fẹ́ append. Append means pé mo fẹ́ kó àwọn nǹkan tó wà nínú nǹkan ọbẹ̀ yìí, mo fẹ́ kó wọn sínú price yìí, àbí? So mo lè ní Price dot append, àbí dot append, append, that is kó append. Kí ló fẹ́ kó sínú ẹ̀? Mo fẹ́ kó ọbẹ̀ price, variable ọbẹ̀ price, àbí ọbẹ̀ price, ọbẹ̀ price èyí tó jẹ́. So ibo ló máa, èyí ló máa index ló máa jẹ́ òun wá index àkọ́kọ́. So mo kún sọ pé ọbẹ̀ price jẹ́ pé máa yọ ọbẹ̀ price, máa fún wa ní Maggi 200, epo 700, ẹran 500, ẹja 300 lórí ìlà àkọ́kọ́ náà. So and according to array, tá a ṣe máa ń wo, bá ṣe máa ń wo index nǹkan, eléyìí ní òdo, eléyìí ní ọ̀kan. So ọ̀kan yìí òun ló máa mú mi báyìí pé kó àwọn ọbẹ̀ price yìí, eléyìí tó wà ní index one, òun ni kí mo fẹ́ lómi báyìí. So mo lè ṣe kí ni? Mo lè print, kí n print kí ló pè, kí n ṣàfihàn price mi, torí price ni ibi tí mo kó àwọn kíní yẹn sí. So price tí mo declare báyìí, mo tún kó àwọn kíní yìí, àwọn ọbẹ̀ price àkọ́kọ́ yìí, tó jẹ́ àkọ́kọ́ tó jẹ́ 200, mo tún kó wọn sí inú price yìí. So ẹ jẹ́ kí n ṣe price yìí, kí n ṣe àfihàn ẹ̀ sí ojú terminal mi, kí n nǹkan tí mo sọ kí ó lè bá yé yín. Ẹ kàn jẹ́ pé nǹkan tó wà pẹ̀lú pé má cram code, ṣòro má cram code, understand bí code yẹn ṣe lọ, kí wọ́n lọ wá gbìyànjú ní ọ̀nà tó bá wù ẹ́. Bá ṣe máa ń learn ní programming yẹn, ṣe pé mo tún kó àwọn kíní, mo tún kó wọn sí inú ẹ pé nǹkan tó padà yọ fún mi ni. So but method yìí ó tún lọ tó tún tèmi, ó ti gùn jù, ó tún fẹ́ le díẹ̀. So ó lè ṣe kọ́ báyìí pẹ̀lú map function. Ṣe so ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. So map function, mo lè wọ́n báyìí kí ní prices. Ok, price wà ló pé prices mo fẹ́ lò, prices, Màá ní map, Kó tó máa kọ́ declare nìyẹn. Ok, map. So màá lo lambda function yẹn náà torí anonymous function ni mo fi define function ni. So lambda, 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 kí ni mo fẹ́ lò lambda? Mo sọ pé ó lè jẹ́ list variable. So nǹkan tí mo sọ ni pé lambda ni pé kí ló fẹ́ mú? Kí ni variable tó fẹ́ mú? Mo fẹ́ mú bíi kí ni mo fẹ́ lò? Ká ní mo fẹ́ lo mo fẹ́ lo mo kàn fẹ́ lo mo kàn lo mo kàn lo mo fẹ́ lo price. Kò sí, mo fẹ́ lo price. So price kò lè fẹ́ lo. Kí ni price tó fẹ́ get? Mo fẹ́ get price kí ni? Price ẹlẹ́ẹ̀ṣẹ̀ kí ni? Ẹlẹ́ẹ̀kejì. So ó kàn. So màá ṣe kí ni? Màá close ẹ̀ báyìí. So kí ni ìsọ ní ìbáyìí? Wọ́n má bàa gbà wá ní àsìkò. So a máa pass nǹkan tí kí ló pè, nǹkan tí ó wà, nǹkan tá a fẹ́ lò, ká fẹ́ wo nǹkan náà. So a fẹ́ wo nǹkan ọbẹ̀ yìí, nǹkan tá a fẹ́ wò náà, nǹkan ọbẹ̀, nǹkan ọbẹ̀. Ẹ jẹ́ kí n delete eléyìí kó má dàbí pé ó ń cause confusion fún wa. Jẹ́ n yọ kúrò ní bíbá yìí. Ṣe pé with only single line of code mo ti ṣe gba nǹkan báyìí. Ẹ jẹ́ kí n yọ ilé náà. So mi à ní ìdílé náà báyìí torí a fi ṣe alákọ̀ọ́kọ́ yẹn ni. Ẹ jẹ́ kí n yọ kúrò ní ojú terminal. Nǹkan tí mo sọ nísìnyí pé ṣẹ́rí map yìí nípa lambda ní pé is an anonymous function. Price, mo fẹ́ get àwọn price yìí. Price yìí òun ló máa price yìí kò tó pé ní variable price yìí, normal price ni. So àwọn làwọn kan yìí. Ó wá ní òkè o, àwọn kan yìí nígbà tó wá fi hàn àkọ́kọ́, ìkejì, ìkẹta, fún mi ní èyí tó wà níbi index ẹlẹ́ẹ̀kejì, torí index àkọ́kọ́, index ẹlẹ́ẹ̀kejì ní one yìí. Mo pé normal, mo ti má tún ṣàlàyé fún yín, zero ní index máa ń bẹ àyè tí nǹkan wà, àyè tí tún àwọn nọ́mbà yìí wà ní àyè alákọ̀ọ́kọ́ ó kàn. Tó bá yẹ pé lè ló fẹ́ wo, òdo ló pa sí ibàyìí. So kí ló fẹ́ wo? Níbo ló fẹ́ kí àwọn nǹkan tó fẹ́ ṣe? Níbo ló fẹ́ ṣe wọ́n? Mo fẹ́ ṣe wọ́n nínú nǹkan ọbẹ̀, nǹkan tó wà ní ibi báyìí. So ẹ jẹ́ ká print price káwọn nǹkan tí ó máa fún wa. So mo kàn fẹ́ print ẹ̀ fún yín kẹ́rin tó máa fún wa. Print kí ni? Price. So ẹ jẹ́ kí n run ẹ̀, kí n fi answer ẹ̀ hàn ní sàlẹ̀ yín báyìí. So ó ti run, so yẹ kó lè fún mi ní àwọn nǹkan ọbẹ̀ yìí, ṣùgbọ́n ó ní nǹkan tó máa fún wa ní báyìí tó ń ṣe àwọn nọ́mbà yìí. Wíwọ̀n mi máa ṣàlàyé nǹkan tí ó jẹ́ fún yín. So nǹkan tá à ń pè nípa map function yẹn. So ẹ jẹ́ ká tó wá wo nǹkan tá à ń pè ní filter function. Filter function in what? In Python. So ìgbà míì wàá fẹ́ filter ẹ̀. Filter mi sì pé bó ṣe fẹ́ jẹ́ kí ó kí àwọn nǹkan yẹn kí ó yọ. Bó fẹ́ jẹ́ kí ni? Bó fẹ́ jẹ́ kí àwọn price ẹ̀ yọ. Pé tí nǹkan bá ti ju 200, tí nǹkan èlò tó bá bí àwọn ọkọ̀ ẹ̀ lọ pé ìyá alágbájá lágbájá lọ sọ́jà o, nǹkan mà tí wọ́n lọ́jà wọn pé ayé wà nísìnyí, ayé yìí, everything ti wọ́n nísìnyí. Jọ tí nǹkan tó bá fẹ́ rà tó bá ti ju 300 lọ, àbí tó bá ti ju 200, tó bá ti ju lọ, tó bá ti ju, tó bá price bá ju 300 àbí bá ju 200 lọ, ṣe òun ní kíni, òun ní báyìí polówó nípa 200 ó kéré jù ààrẹ nǹkan tó bá ti jẹ́ 500 àbí 700 ni mo fẹ́ rà. Mi ò ẹni tó bá ti jẹ́ 300 àbí kíni, tó bá ti jẹ́ 200. So kìíní greater than 300. So bá greater than 300 nísìnyí, ó ju 300 ló dẹ̀ ju kíni, ó ju 200 lọ. So àwọn tó máa print ní 500 àti kíni, 700. Ṣó yín bẹ́ẹ̀ nísìnyí? So nǹkan tó ń pè ní filter function ní Python, a kan máa lò ní, a máa lò a lot ní pé nǹkan báyìí ni mo fẹ́ rí o, nǹkan báyìí ni mo sọ, mo ṣàlàyé nípa tó ń pè ní kí ló pé, kí ni ṣé operator yìí, kí la ń pè ní operator yìí, less than or equals to, less than or equals to, greater than, less than, comparison operator. Mo ṣàlàyé fún yín ní inú Python nígbà operator wa ta ṣe kọjá. So lè lò yẹn kí lè ṣe print lọ, kó má gbà wá ní àsìkò púpọ̀, ká má dóònà pẹ̀lú. Ẹ jẹ́ ká tún wo nǹkan tí mò ń sọ nípa yìí nísìnyí. Mo máa ń fẹ́ lo filter function yìí, but kí ni mo ẹ̀kọ́ tó fẹ́ fi àlàyé kankan fún yín ní ìgbà yìí, kò sí wàhálà. Ẹ jẹ́ ká sáré lo filter function yẹn. So price náà mo fẹ́ wo, price mo fẹ́ wò ni pé èyí tó ju 300 lọ nìkan mo fẹ́ ṣe àfihàn ní ojú terminal mi. Mo fẹ́ ṣàfihàn àwọn 200 àti 300 yìí. So 500 àti 700 ó ju 300, tó bá tó ju 300 lọ, ó ju kí ni, ó ju 200 lọ́nà nìyẹn. So kò tá à ń pè ní filter function nìyẹn. So mo wá lè sọ pé mo lè ní pé àjùlọ 300. Ẹ jẹ́ ká sọ ní variable abẹ́ àjùlọ kẹ àjùlọ 300. A lè declare variable nǹkan sọ fún nípa àjùlọ 300, èyí tó ju 300 lọ. Ok, mo fẹ́ lè mo lè ní. So nǹkan tí màá lò, mo ní lo map mi báyìí sí. Kí ni màá lò? Màá lo filter. Ṣé yín bẹ́ẹ̀? Filter mo máa lò níbẹ̀, mo ní lo map. So lè sọ pé price is not defined. Oh, prices ló yẹ kó wà níbí báyìí. So prices tí wọ́n gbà lásìkò lélẹ́yìí. So kò sí wàhálà. So ẹ jẹ́ kí n lo kí màá lè pín méjì lẹ́ẹ̀kan náà fún yín. So price, so lè máa jẹ́ àjùlọ 300. Sókè filter ló máa wà níbí báyìí, filter. The same lambda function náà ló máa lò. So lambda for the fact kí ni ó wúlò. So mo lè ní lambda, Lambda, kí ni mo fẹ́ lò? Lambda, mo lè lo anything, mo lè lo function tó bá wù mí, x àbí tó x ló máa take gbogbo àwọn nǹkan tó wà ní ibi báyìí. Àyè kí ni àkọ́kọ́, x àkọ́kọ́ ni mo fẹ́ wà bí mo fẹ́ wo èyí tó wà ní báyìí, òun ni mo fẹ́ wo. Bọ́n gbà pé mo kàn nílò one ní màá èyí tó ju kí ni lọ, tó ju 300 lọ. So mo lè ní tó ju kí ni lọ, tó ju 300 lọ, òun ni mo fẹ́ wo. So kí ni màá pass ibẹ̀? Màá lè pass nǹkan tí mo fẹ́ wò nínú àbí. So nǹkan bẹ̀ ni mo fẹ́ wo àwọn nǹkan báyìí nínú àwọn list nǹkan bẹ̀ ni mo fẹ́ wo nǹkan báyìí. So mo lè print, ẹ jẹ́ kí n print àjùlọ yìí sí ojú terminal wa. Print. So mo lè ṣe print kí ni, àjùlọ 300, àjùlọ, má fi nǹkan yìí, àjùlọ 300. So but nǹkan tó fẹ́ ṣe nísìnyí pé fẹ́ fi nǹkan hàn. So mo lè ní, so ẹ máa rí yàtọ̀ tó wà láàárín tòkè àti tìsàlẹ̀ yìí, list. Màá ṣàlàyé nǹkan tí mo kọ sí, màá ṣàlàyé fún yín. Má jẹ́ kó jẹ́ kí ló kẹ̀ fún yín, wọ́n ṣe program níbẹ̀, màá ṣàlàyé fún yín. So ẹ jẹ́ kí n run nǹkan méjèèjì, kí n nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì nínú ọ̀rọ̀ yìí. So àti wá wo oríṣi function, àti wá ti wo filter function, àti wo map function, àti wo lambda function. So a lè ti wo enumerate function. So èyí tó kù tá a máa wò last yìí la ń pè ní zip function nínú Python. So kí la ń pè ní zip function? Báwo la ṣe lè define zip function? Lẹ́yìn nǹkan tí mo sọ nísìnyí, mo fẹ́ wo ṣé rí àkọ́kọ́ yìí nísìnyí, wọ́n pé ó ṣe map object at so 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 kí ni map sọ pé kí alákọ̀ọ́ yìí. Mo tètè wo eléyìí, máa wá answer yẹn fún mi sìn. Mo tètè wo kíní, ó fún mi ní answer ṣe pé ó ní map object ní answer tó fún mi ní tòkè yìí. Eléyìí nísìnyí, ó fún mi ní èsì ẹ̀. Ẹ̀rí epo 700, ẹ̀rí ní ẹran 500. So àwọn ilé epo àti ẹran wọn ju 300 lọ, ló ṣe fún mi ní answer ẹ̀ ní ibi báyìí. Ṣùgbọ́n eléyìí ò fún mi ní answer, fún mi ní object pé ṣé map object yìí, ó mì sí pé is iterable, that is, ó lè loop over them, ó lè wo nǹkan tó wà nínú wọn. Kò ní fún ní torí àwọn kìíní ìgbà míì kọ́ táwọn kìíní fi wúlò ni pé ṣé ìgbà míì ó lè bá ní pé nǹkan tí mo fẹ́ rà, ká ní ẹni tó fẹ́ dá grocery store lẹ̀, fẹ́ build ẹ̀, nǹkan tó máa fẹ́ rà pọ̀ gan-an, ó lè wọ thousands. So kò lè store gba àwọn kìíní, so kò lè store àwọn nọ́mbà yìí, kò lè fi sínú memory tó o lè fẹ́ lò wọ́n. So ó máa fi sínú object tó yà wọ́n lè máa take, a ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa take lower space. Nǹkan tí Python ṣe nísìnyí. So ó wá lè look through over wọn. So look through over, mo lè ṣe pé okay, bá fẹ́, mo lè look through wọn, kí n wò wọ́n ní ọyọ kọ̀ọ̀kan. Mo lè ṣe kí ni, mo lè convert wọn sí list. Ibi báyìí nísìnyí, mo convert ẹ̀ sí list, mo ṣẹ̀dá máa loop ẹ̀, mo kọ̀ directly mo convert ẹ̀ sí list. So ní ìbá o lè ṣe kí ni, o lè look through wọn, kí mo lè ṣe kí ni, ẹ jẹ́ kí n loop wọn, kí n fi àfihàn ẹ̀ wọ́n dàbí pé kí ni ọ̀gbẹ́ni ṣe báyìí, kí wọ́n ní loop. Kò ní ká mo yẹn ṣàlàyé loop mọ́ nígbà mo lè ní, mo lè ṣe báyìí pé for price in prices. Ok, mo fẹ́ loop, mo fẹ́ wo nǹkan tó wà nínú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. So màá ṣe kí ni, màá kọ́ ṣe kí ni, print. Ẹ jọ̀ọ́ má bínú, kí ni ẹ fẹ́ fún mi ní enter yẹn kò fẹ́ bọ́ sí ìlà kejì, ṣùgbọ́n pé ó sì máa padà bọ́ síbẹ̀ náà nítorí mo fẹ́ pé. So print kí ni, print price. So mo fẹ́ print nǹkan tí ó wà nínú ẹ̀. So ẹ jẹ́ kí n tún kíní, kí n tún wọn kẹrí èsì mi ní ìsàlẹ̀ níbí báyìí. So ìwọ̀n nípa filter nìyẹn. So the last one tí mo fẹ́ wò ní ìsìn, máa fi parí apá kejì kíní nínú Python ni à ń pè ní zip function. Kí là ń pè ní zip function? Báwo ṣe lè lo zip function nínú Python? Ṣé zip function dà kókó dàbí pé tó bá nǹkan méjì tó bá so wọ́n pọ̀ mọ́ra wọn, tó bá so kíni, tó bá so nǹkan méjì pọ̀ mọ́ra wọn, ó lè jẹ́ nǹkan mẹ́ta náà tó bá so wọ́n pọ̀ mọ́ra wọn, nǹkan tó wà pẹ̀lú list zip function yẹn. So ẹ jẹ́ kí n kọ yẹn síbí báyìí. So zip function, zip function. Ẹ jẹ́ má gbàgbé àwọn function yẹn: lambda function, map function and zip function. So nǹkan tó ń sọ ní ká ní pé mo ní list méjì. Ok, mo lè ní pé list one. Ah, mo fẹ́ list is a Python tó mo lọ pé variable lè lo. Mo lè sọ pé ok, nọ́mbà àkọ́kọ́, nọ́mbà àkọ́kọ́, àwọn nọ́mbà àkọ́kọ́ lélẹ̀. Ká ní mo ní one, two, three, four. Nọ́mbà kejì, nọ́mbà ìkejì. Ká ní pé nọ́mbà kejì mi, ká ní mo ní, mo lè ní, ká ní mo ní àwọn nọ́mbà kejì mi, ká ní mo ní 100, mo ní 200, 100, mo wọ́n tí mo àwọn 100. Ok, kò sí wàhálà, 400. Ok, so mo á fẹ́ kó àwọn nọ́mbà yìí, mo fẹ́ fi àkọ́kọ́ yìí, mo fẹ́ join ẹ̀ mọ́ ilé ẹ̀kejì, mo fẹ́ join ẹ̀ mọ́ 200, ìkẹta mo fẹ́ join ẹ̀ mọ́ 300, ìkẹrin mo fẹ́ join ẹ̀ mọ́ 400. So mo lè lo zip function fún nǹkan báyìí. So mo á lè ṣe báyìí. Àkọ́kọ́ ṣe kí ni, mo lè ní kí ni, print, màá kọ́ ṣe kí ni, zip àbí zip ní pé function. So màá ṣe pé kí ni zip bọ́n lè fẹ́ pé mo fẹ́ join, mo fẹ́ merge wọn mọ́ra wọn, mo fẹ́ kó wọn pọ̀, kò ní kó mo fẹ́ kó wọn papọ̀, mo kò ní mo kó méjì papọ̀ mọ́ra wọn. Rárá o, mo fẹ́ fẹ́ àkọ́kọ́, mo fẹ́ merge mọ́ ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ fẹ́ alákọ̀ọ́, mo fẹ́ fún kó wà papọ̀ pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì, èyí méjì kó wà pẹ̀lú 200, three kó wà pẹ̀lú 300, four kó wà pẹ̀lú 400. So mo lè ṣe kí ni, mo lè ṣe, màá ṣe kí ni, màá ṣe báyìí, màá kọ́kọ́ kí ni, nọ́mbà àkọ́kọ́, nọ́mbà àkọ́kọ́, àti kí ni, nọ́mbà ìkejì. Ṣe rí bẹ́ẹ̀ nísìnyí? So tí bá wọ́n nílé nísìnyí, wọ́n máa kó àwọn méjèèjì, máa ṣe àfihàn wọn gẹ́gẹ́ bí èsì ní bíbá yìí. So ẹ jẹ́ kí eléyìí kún wọ́n tán. So ká máa wo answer. So kò ń ṣe nǹkan, kò ń ṣe eléyìí nìkan náà lè ṣe ní báyìí. So irú nísìnyí bá nínú olùkọ́ ó ní pé kí wọ́n kún fún wọn ní lẹ́tà, eléyìí jẹ́ kí lẹ́tà èyí tó ń join mọ́ àwọn yìí, eléyìí àti eléyìí tó papọ̀, eléyìí àti eléyìí tó papọ̀, eléyìí àti eléyìí tó papọ̀, eléyìí àti eléyìí tó papọ̀. Mo fẹ́ fún wọn ní pé eléyìí máa jẹ́ A, ìkejì máa jẹ́ B, ìkẹta máa jẹ́ C, ìkẹta máa jẹ́ D. So mo lè ṣe bẹ́ẹ̀ náà. So kò sí wàhálà pẹ̀lú ẹ̀. So mo lè lo print tó lè lo mẹ́rin náà, kò sí problem. Mo lè ṣe pé zip zip. So nǹkan tó máa ṣe ni pé màá pass àwọn nǹkan, àwọn lẹ́tà yẹn, nǹkan jẹ́ A, B, C, D. So màá ṣe kí ni, màá kọ́ pass nọ́mbà àkọ́kọ́. So nọ́mbà àkọ́kọ́, nọ́mbà Àkọ́kọ́, àkọ́kọ́ lélẹ̀, ìkejì nọ́mbà, nọ́mbà ìkejì. So àwọn ilé náà ó máa fún wa ní èsì wa. So jẹ́ kí n tó tún àlàyé ilé ṣe lákọ́lé map nǹkan tí mo máa padà I get price. Okay, lambda price òun ló take àwọn nǹkan tó wà níbí báyìí. Mo máa gbé àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin. So mo fẹ́ yọ wọ́n àkọ́kọ́ ní àwọn nọ́mbà àkọ́kọ́, that is price àwọn eléyìí, èyí tó wà ní location kejì, that is èyí tó wà ní location kejì, èyí tó nínú Python, ibi tí eléyìí wà ní òdo, ibi tí eléyìí wà ní ọ̀kan. So index of number one lélẹ̀, index of zero lélẹ̀. So index one ni mo fẹ́ ṣe kí ni mo fẹ́ fi àfihàn ẹ̀. So mo lo map function. So oya, mo lè fẹ́ wọ̀n, mo fẹ́ wọ̀n nínú kí ni, nínú nǹkan bẹ́ẹ̀. So tí bá print ẹ̀, máa fún mi ní, tí bá print prices, ẹ̀ máa fún mi ní map object. So mo á lè look, mo lè wo nǹkan tó wà nínú ẹ̀. So mo ṣe kí ni, mo ṣe print kí ni, mo ṣe print, mo ṣe ní for price ẹ̀ pé mo sọ pé ní looping nínú Python, mo ṣe kí ni, lè wo kò wọ́n lóye kọ̀ọ̀kan, máa print wọn sójú àmì pé àkọ́kọ́ máa wo 200, 700, 500 sórí ìlà kẹta àti 300 sórí ìlà ìkẹrin. Another one ni filter. Filter máa ń ṣe tóbi jù àbí tó kéré jù àbí tó jẹ́ nǹkan kan náà pẹ̀lú nǹkan báyìí báyìí. So nǹkan tí filter ẹ̀, nǹkan tí mo sọ nígbà yẹn pé answer lélẹ̀ pé ó ṣe kí ni, loop instead of fún mi ní map object tí mo ti wá loop tí mo nǹkan tí ó wà ní inú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo wo èyí tó ju price tó ju 300 lọ, nípa èyí tó bá ti ju 300 lọ máa òun ní kó rà, èyí tó bá kéré sí 300 máa rà. So mo loop pé mo wo àkọ́kọ́ yìí, price yìí mo ń wò tó òun ló wà ní index of number one. So ó ju 300 lọ, ok, ó ju 300 lọ, so 500, 700. So nínú mo lè fẹ́ wò nínú kan bẹ̀. So mo filter function, mo pass. So list, mo list mi pé mo kàn padà, mo fún wọn sínú list item. Tó bá pín àjùlọ inú máa fún mi ní filter object. So inú máa kó wọn sínú list. Òun ṣe pé ilé list làwọn lè ṣe pé list yẹn ló padà fi àfihàn sí pé epo 700, ẹ̀wọ̀n kíni 500. So eléyìí tó wá jẹ́ pé, so ẹ jẹ́ ká wá wo last one tí mo ṣe, tí mo pè ní map object tí mo ṣe ní, kí n delete eléyìí. So ẹ jẹ́ kí n ṣe àfihàn ẹ̀ ní kí n wọ́n ní kẹrí answer mi ní ìsàlẹ̀. So ẹlẹ́ẹ̀kejì ni pé ìgbà mi wà tó ń pé wọ́n pè àwọn máa pè kí ni Mr. last one lélẹ̀, pé kí ni Mr. Yorùbá náà pé ó dàbí pé tí bá fẹ́ join ní list méjì máa, for example, tí bá ní pé ká ní àwọn nọ́mbà yìí nísìnyí, nọ́mbà yìí, ẹ jẹ́ kí n lo nọ́mbà yìí ṣe lò wọ́n kò fẹ́ fi nǹkan yìí ní last time, last part lélẹ̀. So ká má bàa bá a lásìkò. So mo lè print, mo lè ṣe àfihàn kí ní sójú àwọn mi. Ká ní mo fẹ́ extend the list yìí, mo lè lé kí ló kẹ́, mo fẹ́ extend pé mo fẹ́ kó eléyìí, mo fẹ́ fi sí ibi kejì. Mo lè ní nọ́mbà, àwọn lílẹ̀ kíkọ́ wa ní àkọ́kọ́ dot kíni, dot extend, dot extend nọ́mbà kíni, nọ́mbà kejì. So kó tó máa yọ nígbà nísìnyí ni pé ṣe ń pín nísìnyí ẹ fún mi ní zip object ló fún mi báyìí. So ó yẹ kí ni o lè convert ẹ̀ sí kí ni, list. So torí so orí báyìí nísìnyí mo lè fi máa kọ́ ṣe kí ni sí báyìí, máa kọ́ fi list sí báyìí. So that mo ṣe máa declare ní variable, but ẹlòmíràn máa pé mo má dà pé nǹkan tí mo ṣàlàyé kó má dà pé kò ní yé ọ̀pọ̀lọpọ̀. So mo fẹ́ print ẹ̀ jáde báyìí sí, mo fẹ́ kó sínú variable, máa kọ́ wo list variable yẹn, so ká lè mọ nǹkan tó máa bẹ̀, torí zip object ló máa fún mi. So mo gbọ́dọ̀ look through ẹ̀. So mo kàn lè ní pé kàn lè ṣe báyìí pé mo lè lóyún báyìí pé fẹ́ lo nǹkan báyìí sí ìjọba má bínú. So object mo pé lè loop ẹ̀, so mo kàn print object yẹn lásán ni. So mo lè kó sínú, mo lè wo nígbà yìí. Ẹ jẹ́ kí n sọ di list. So object yìí kí n sọ kó má jẹ́ báyìí as a programmer, kí n má fẹ́ fi sínú variable, though normally variable ni kí n fi sí, kí n dẹ̀ find list of variable. Ó lè pass list yẹn sínú bí báyìí. So lè ṣe list yẹn báyìí, kò fi parenthesis sí. So ní báyìí wọ́n ní parenthesis yẹn. So ilé náà àfi kí ni list sí báyìí, just kó wọn sínú list sí tó wà ní báyìí. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn, o lè ṣe báyìí, kò sí wàhálà náà. So ẹ jẹ́ kí n print tó wà ní báyìí náà, kí n fi àfihàn nǹkan tó máa ilé máa fún wa ní báyìí. So mo ní print nọ́mbà àkọ́kọ́ dot extend nọ́mbà ìkejì. So ẹ jẹ́ kí n wo èsì tí àwọn ilé máa fún wa ní ibi báyìí. So ẹ jẹ́ kí n run kíní again.
Àyè sí ẹ̀ ní ìsàlẹ̀. So eléyìí ni àwọn ká wo èsì tó máa fún wa. So eléyìí nọ́mbà àkọ́kọ́ dot extend yìí means pé àkọ́kọ́ ìjọ wá fi so àkọ́kọ́ máa kọ́ print ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. So wá kó àwọn eléyìí náà, kó wọn sí ẹ̀yìn ẹ̀. Extend means that ni pé ṣe àfikún àwọn nọ́mbà yìí pẹ̀lú àwọn nọ́mbà tó wà ní ìkejì yìí. So máa yẹ 1, 2, 3, 4 comma 100, 200, 300 and 400. So kò tí extend máa ṣe nìyẹn. Ó dẹ̀ lè lo plus náà tó bá fẹ́ join wọn, lè lo nọ́mbà àkọ́kọ́ plus nọ́mbà kejì, kó wá store variable, kó dẹ̀ print ẹ̀ jáde, wàá rí èsì ẹ̀ ní ìsàlẹ̀. So nípa ọ̀rọ̀ nípa list apá kejì, mo lérò pé ti learn a lot nípa list ẹlẹ́ẹ̀kejì, torí tí bá kọ̀ ṣe àkọ́kọ́ yẹn tí mo ṣe ẹlẹ́ẹ̀kejì yìí, ó sì láwọn kọ̀ọ̀kan mi tẹ́yìn pé ó yẹ ká learn níbẹ̀. So with all this one tí mo ti ṣe yìí sìn, kò sí nǹkan tó yẹ kó já yín láyà nínú list. So nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí, máa create àwọn tutorial tó máa sọ̀rọ̀ nípa àwọn máa ṣe àwọn iṣẹ́ inú kíláàsì kan oríṣiríṣi, máa place síbẹ̀. So a máa jọ ṣe papọ̀, a máa lo list, a máa lo zip, a máa lo gbogbo ẹ̀ la máa lò fún wa wọn. So a máa fi rí, a máa fi mọ̀ pé a ti learn nǹkan àbí a ti learn nǹkan. So màá gbà yín láyè pé kẹ́ ẹ tún wo tutorial méjèèjì yẹn. So tẹ́ bá wò, ẹ máa wá rí next one tó máa tẹ̀lé ní pé iṣẹ́ tá máa ṣe lórí àwọn nǹkan yìí. So ó dàbọ̀, ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí channel mi, ẹ bá ń refer àwọn ọ̀rẹ́ yín náà kàn subscribe àti ṣe àwọn nǹkan báyìí. Mọ̀ pé kò rọrùn ní èdè Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí everybody náà kó ní àǹfààní, ò bá jẹ́ Yorùbá, ò bá jẹ́ Igbo, so far tó understand Yorùbá, ìwọ náà yẹ kó lè ṣe kí ni, kó lè program nínú Python, kó lè fi Python dára tó bá wẹ̀. Ó dàbọ̀, ẹ jẹ́ ká pàdé ní ètò ẹ̀kọ́ tó máa tẹ̀lé. Kẹ̀tì rí answer wa nísìnyí, rí àwọn answer wa ní ìsàlẹ̀ ìbílẹ̀ kan, ó pè náà fúnra, ṣùgbọ́n extend yìí o lè try ní fún ẹ answer kó lè extend nọ́mbà yìí kó fún mi ní answer yìí, ṣùgbọ́n kò sí wàhálà. Ṣe rí nǹkan tí mo sọ nípa zip function, nǹkan tí mo sọ ní ìsàlẹ̀ nígbà yìí. Ó dàbọ̀.